Yàtọ̀ fún pé akéwú lọ́dọ̀ bàbá ní òjò lè rọrùn fún gbogbo wa ẹ̀yà àtàwọn tó jọ mí láti change ìfẹ́ bàbá lẹ́nu wa kò ní ṣeéṣe.
ثم أيدكم الله بنصره.
Lọ́dọ̀ ojú òkú lẹ́nu àjà àwọn tó bí wa lọ.
Allah.
Tọ́ra rí iná àwọn wù dàgbà. Ìyẹn àwọn làwọ̀ fá tá a fi dàgbà.
Allah.
Tá a fi wò pé ah nǹkan bẹ́ẹ̀ di kéwú yìí o.
Allah.
Gbogbo ara tí wọ́n máa fi kéwú dájọ́ náà. Wọ́n wá mọ̀lúdì kan fi ṣe dàbí tó lè gba àyíká wájọ́ náà. Àwọn àgbàlagbà ti jòkó ẹni bá sì máa ṣe adáhùn wọn yá yìí mọ̀. Bọ́lá ń ṣe sí bàbá alájẹ́ àgbà ẹnu sí adáhùn láti gbọ́. Nígbà gbogbo àwọn àfáà táwọn bá ní kékeré táwọn náà wọ́pọ̀ àfáà ni wọn kò sí èyí tí ọ̀jẹ̀ láàní. Tọmọdé ń pè láàní kí àwọn kéwú kéwú kéwú. Alájẹ́ àgbà nìkan làwọn rí pé wọn ò sí kéwú kéwú.
La ilaha illallah.
Kí láàní ọwọ́ ló ti ń kéwú. Bí àwọn bàbá sí Ádámù pa àmà ẹ bá mú sí Ádámù dáadáa àwọn amúlùdì níjọ náà lóru àwọn wà bí ilẹ̀ ti kún àwọn afá ti kún bàbá gba máìkì bàbá ọba jẹ ta wọn bẹ́ẹ̀ gbèsè níjọ náà. Bàbá ní bí kò lè sáà ní bá bí kò lè jà wá rèé. Aqulu lakum ahlan wa sahlan wa marhaba.
بكل لسان ولبكل جوارح أقول لكم أهلا وسهلا ومرحبا.
Àmúlẹ̀ yàyà sàlíkọ̀rì lẹ́nì nàjìdí Muhammadi Amira al-Hilori tebota azila wa
masiba بكل لسان بل بكل جوارح أقول لكم أهلا وسهلا ومرحبا.
Ma bàbá ọba jẹta ọba nù. Bẹ́ẹ̀ wá wà lórí àga àwọn bàbá náà wá ń fi sọ̀kẹ́ ní bá rí èèyàn kì í. Nítorí wọn kì ànábì tẹ bàbá yàfẹ́ni tó kì í. Àná Muhammadu o. Ẹni tó ti kú tó ní wọ́n máa wá ká ẹgbẹ́ bí ẹ bá ti rí ẹ sá pa ni. Eléyìí ọ̀gbọ̀dọ̀ pẹ́ láàrin àwọn èèyàn. Òun náà sì sọ dáadáa. Wàrẹ̀ balẹ̀. Ọwọ́ aṣọ ńgbà tó sọ òtún wájú ànábì ojú òkú gbogbo òjòkó ti kalẹ̀. Ọwọ́ ṣe wúrúwúrú ọrọ̀rọ̀ rẹ̀ pọ̀ máa ní agbo. Nígbà tó yá àwọn olórin tí wọ́n sì máa ń kọ́ ni nígbà ọ̀dọ̀ àwọn àfáà yìí o. Nígbà wọn bá gbà wá yìí ni. Kọ̀ wá ẹni bá sì mú orí kọ. Ó rà àti àbá lẹ́bùn ká kọ̀ọ̀kan. Tó bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kò ní tètè lọ bí tí lọ wò. Yóò máa fà á bọ̀, yóò máa fà á bá yóò wá já síbi tí lọ wò. Ọwọ́ á gbé làákàyàwó ènìyàn yìí pé báńà ti sọ̀hádì.
وقل باليوم متبول متيم إسرها لم يبد مقبول.
Wọ́n kà ó kékeré ilé ìfẹ́ wí yìí. Nísà yin obìnrin ṣe gbogbo ẹ̀. Lẹ́ẹ̀kan náà lọ́ọ́yà bàrà ó ní òbí tù.
أن رسول الله أودني والأبو عند رسول الله معمول. والأبو عند رسول الله معمول.
Nígbà nẹ́bí tí ó lè kó ayé àtọ̀rọ̀ ẹ̀ fún èèyàn tó bá gbọ́ pé wọ́n lóhùn dáànú àbọ̀ òun ní forgiveness. Ó ní mo gbọ́ o.
أن رسول الله أودني.
Ebe ta ni òjíṣẹ́ Ọlọ́run ẹni wọ́n ń pè lójíṣẹ́ Ọlọ́run ta lálàánú ni wọ́n mà ló ń lérí lèmi.
والأبو عند رسول الله معمول.
Alẹ́ mi máa mọ sọ fún wa mo ní ta lé lérí lèmi. Mọ̀ pé á fún yín dàrú sórí báyìí. Ká mójú kò fún èèyàn lọ́dọ̀ ẹni tẹ́ ń wí màmúlù tó ti pa léṣe kalẹ̀ ní.
فقد أتيت رسول الله معتذرا والعذر عند رسول الله مقبول.
O ṣeun.
Bá mi lọ́dọ̀ rẹ̀, mo fẹ́ kọ́ ọ gbẹ́jọ́ mi, kọ́ ọ tẹ́tí gbọ́ ààrẹ
معتذرا والعذر عند رسول الله مقبول.
Ní tí mo bá sì fún yọgbà wọlé, ànábì ni ẹ̀kú kakọ́ mọ̀ bọ̀. Ànábì bá gbé àlìkínbà, ọba gbé fún un. Odidi òjíṣẹ́ Ọlọ́run o, ebi mo ti yà lọ́bẹ̀ ni pé kò sẹ́ni tí wọ́n kì. Bàbá ọba jẹ́ táwọn ń fi báyìí nígbà bá ṣe Ádámù wí. Ọ̀dà ọ̀dọ̀ wà dá padà.
أما لا يزال قائل إلى محمد.
Àmì
tí mo ta sílẹ̀ wà máa sì bá.
Wọ́n fi kí bàbá wa kí wọ́n tó wá bọ́ sínú ọ̀rọ̀, kí wọ́n tó wá bọ́ sínú wáàsí. Tí wọ́n wọlé ìsọ ni pé ìran tí yàrá bá kú dàgbà, wọ́n fanẹ́sì, wọ́n wá bọ́ sínú àwọn nùsùs. Bí a gbọ́dọ̀ ní pé a mọ̀ pé bàbá fẹ́ràn nùsùs pípọ̀, bàbá alájẹ́ ìgbà náà fẹ́ràn nùsùs. Bàbá bọ́ síbẹ̀, bàbá wa ń sọ yìí pé nàwa ìbú dára àdàbàtìní wàyínàmá yóò àzùn làbíbù kọ́lẹ́sọ́kọ́tà Olùwà wàzùkùtù múra kàtàkà ẹ̀.
Sùlùfàtà dọ̀rọ̀bọ̀.
Kàtàkà.
Sùlùfàtà dọ̀rọ̀bọ̀.
Bàbá máa fi kéwú dára, àrà tó bá wù wọ́n ni wọ́n fi kéwú lọ. Bí ìgbà tó bá gbára pàtàkì bẹ́ẹ̀ bí ọmọ nǹkan ẹran bẹ́ẹ̀, bàbá mọ àwọn tí wọ́n bá náà mọ kéwú ké, àmọ́ wọ́n dà wúruwúru ni. Bàbá ọmọ gé lékiri lékiri ni nígbà wọn a kò ní dùn bá wọn. Ọba lọ́wọ́ máa fà á bá wọn kí wò ní lọ. Bí bàbá wa sẹ́kì yáyà mùtádà táwọn bá gbé bàbá ní yàyà dúró, wọ́n tún wọ̀. Ìran tí èyí bá wò dàgbà nínú mà ìmọ̀ ọmọ kéékèèké lọ́wọ́ ibi tí ń lọ kọ́lọ̀mbà àyà fi wọn o.
Àmín.
Bàbá alágbàgbà, kọ́lọ̀mbà àyà fi wọn. Ibi wọn ti lọ́bẹ̀ lọ́rọ́ prof kọ̀ǹpútà tá bàbá wọn yìí lè rí wa ló sì máa ń ràn sẹ́kù. Àwọn làwọn tọ́jú àwọn àgbàlagbà gánbẹ́ tí wọ́n wá ń gbọ́ wá sí wọn jọ náà, wọ́n ti kú. Àwa tá a kéré, àwa àròmọdé ẹjọ́ náà tá a kéré lẹ́dàá púpọ̀ lónìí lọ́jọ́ wọn sẹ́kù. Gbogbo ẹni tí bá ráyè fáwọn ọ̀dọ́, fáwọn ọmọ kéèké tí wọ́n bọ̀ lọ́la kọ̀fẹ́ tán ni bí mo ti lọ́nu ọlọ́mọdé tán. Ọlá ní Muhammad ọba àdúró ti yín o. Mo kí àwọn dọ́kítọ́rù wa Bidimashi Abdulhamid, mo kí dọ́kítọ́rù wa bàbá ọyẹ àwọn oníkàlámù, bàbá dọ́kítọ́ Ọlárọ̀ Abdul Fatai. Wọ́n bẹ́ẹ̀ àwọn alákẹ́dẹ́ ni wọ́n gbọ́dọ̀ wá nìkó yìí torí fíìdì wọn la wà yìí. Gbogbo àti mo dákọ̀ yìí, ẹ dákọ̀ ẹ̀yìn tí n bá dákọ̀, ẹ má bínú o, torí àkókò ni. Ọlọ́run bá mi kí gbogbo yín pátápátá. Àwọn arọ́jù wa fáwa, mo kí gbogbo yín o. Ọlọ́run bá kí àwọn ìyá wa, Ọlọ́run bá wà pẹ̀lú yín, Ọlọ́run bá dúró tì yín.